Ah, ọmọ Yorùbá, a dúpẹ́ o. Atẹ́gùn olóyè Sunday Igboho ó ti fẹ́ délẹ̀ Haúsá o. Atẹ́gùn ẹkùn ó ti fẹ́ délẹ̀ Haúsá. Bí mo ṣe ń bá yín sọ̀rọ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí báyìí, Sultan Sokoto àtẹni tó jẹ́ Miyetti Allah President General, wọ́n ti pàṣẹ, wọ́n ti ní kí gbogbo Miyetti Allah tó wà ní gbogbo ilẹ̀ Yorùbá tó ń da màálù, wọ́n ní for now, lásìkò tá a wà yìí, kọ́ kọ́tẹ̀ kọ́ máa bọ̀ lé ná, pé nítorí ọwọ́ tí olóyè Sunday Igboho yọ kò yá àwọn ọmọ o, àti pé ọwọ́ yẹn ti fẹ́ máa ní ọwọ́ ìjọba àbí nǹkan kan nínú. Bó tiẹ̀ jẹ́ pé èmi máa play evidence kan fún yín ní. Ọmọ Yorùbá, ṣẹ́yìn náà ti rí i pé ọ̀rọ̀ olóyè Sunday Igboho ti kọjá ọ̀rọ̀ ká máa ṣàbòsí ẹ̀ tàbí ká máa sọ, ká máa fi fira wa wé wọn. Ọmọ Yorùbá, a kú oríire. Ohun tá a fẹ́ gbọ́ rèé. Yes, Sultan Sokoto fún ara ẹ̀ àti ẹni tó jẹ́ president Miyetti Allah General, yes, wọ́n ti lọ ṣèpàdé, wọ́n ti pàṣẹ fún gbogbo àwọn Fúlàní tó wà ní gbogbo ilẹ̀ Yorùbá tó ń da màálù. Wọ́n ní lásìkò yìí, nǹkan kúrò nínú gbogbo inú forest ilẹ̀ Yorùbá. Ṣe é pé oríire ńlá ni? Ó lè má yé ẹ̀yìn kan, ṣùgbọ́n ó yé àwọn tí mò ń bá sọ̀rọ̀. Ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ Yorùbá tá a dẹ̀ wá lé, ohun tí mò ń sọ máa yé wa dáadáa. Wọ́n ní gbogbo inú forest gbogbo ilẹ̀ Yorùbá ni, kò ń ṣe Ọ̀yọ́ àbógún o. Wọ́n ní gbogbo forest tó wọnú gbogbo ilẹ̀ Yorùbá pátápátá, wọ́n ní lásìkò yìí kí gbogbo wọn kọ́ tẹ̀ kọ́ fílẹ̀, kọ́ máa bọ̀ lé, kọ́ máa bọ̀ Sókótó náà. Ìgbòho yẹn wálẹ̀ yìí kan lẹ́ ń fira yín wé. Ìgbòho yẹn wálẹ̀ yìí kan lẹ́ ń sọ̀rọ̀ àlùfàǹsá sí. Ìgbòho wálẹ̀ yìí kan lẹ́ ń sọ̀rọ̀ ẹ̀ láì dáa. Ìgbòho wálẹ̀ yìí kan lẹ́ ń wá bẹ́ẹ̀ ṣe máa já lulẹ̀. Ìgbòho wálẹ̀ yìí kan wà lọ gbowó láti destroy orúkọ ẹ̀ àti iṣẹ́ tí wọ́n ń ṣe lọ́wọ́ yìí. Ṣe rí i pé ìtìjú ńlá gbáà ló yẹ kó jẹ́ fún gbogbo ẹ̀yin tí ẹ̀ ń bu anu tẹ̀ ń bu ẹnu àtẹ́ lu olóyè Sunday Igboho? Ṣé mo tí ó túmọ̀ sí báyìí nísìnyí? Ó túmọ̀ sí wípé àlàáfíà ti wà nílẹ̀ Yorùbá báyìí for now. Yes, mo dẹ̀ fẹ́ kẹ́ mọ̀ wípé kó tó lè parú àṣẹ yìí, ó níbi tí olóyè Sunday Igboho ti báṣẹ́ dé. Ẹ má gbàgbé, bàbá Kọ́lá Olóòtú sọ̀rọ̀ kan níjẹta bíjẹrin dẹ̀ ni, tí àwọn òpònú kan tí wọ́n fẹ́ máa read another meaning sí nǹkan tí bàbá yẹn sọ. Bàbá Kọ́lá Olóòtú, ọmọ Yorùbá ni wọ́n, ọmọlúàbí ni wọ́n, ọmọ ọkọlẹ̀ Yorùbá ni wọ́n. Bàbá lọ́dẹ̀jẹ̀ fọlọ́yè Sunday Igboho. Àwọn àtọlóyè Sunday Igboho, wọ́n máa ń sọ̀rọ̀ 24. Èmi mo lè fọwọ́ ẹ̀ sọ̀yà fún yín. Ṣe mọ̀ kémi wà pẹ̀lú bàbá wa olóyè Sunday Igboho, so mo mọ tó lọ. Bàbá dáadáa ni bàbá yìí. Àwọn kan sọ pé ẹ nǹkan tí Ìgbòho ní kán máa sọ, wọ́n ti irọ́ ni bàbá yìí sọ. Ohun tí bàbá yẹn sọ, ó sì wà ní kéékèèké nǹkan tí wọ́n lè sọ síta. Àìmọye àwọn nǹkan tó ní kán máa sọ tí mo mọ̀, tí mi ì dẹ̀ gbọ́ nínú nǹkan tí wọ́n sọ yẹn. So even gan pé bàbá Kọ́lá Olóòtú tún sọ̀rọ̀, ẹ mọ̀ kó tún jẹ́ kí ọ̀rọ̀ tó lọ online ó jẹ́ kó ní weight. Who knows, bóyá nǹkan tí bàbá yẹn sọ lọ́gbọ́, bóyá táwa sọ lọ́gbọ́, because mi ní parọ́ fún yín. Tẹ́ bá dé Kwara State nísìnyí, ẹ kí Ọlọ́run kú iṣẹ́. Ah, Kwara ni o, Kogi ni o, Èkìtì ni o, Oǹdó ni o, Ọ̀ṣun ni o, Ọ̀yọ́ ni o, Ògùn ni o. Lọ́wọ́lọ́wọ́ báyìí báyìí, flushing tó dáa, tó make sense, ó ń lọ níbẹ̀. Àní fi gbẹnu sọ̀rọ̀. Ọmọ Yorùbá, mi sọ fún yín, mo ní tó bá gbé kinní fún Ìgbòho, in no time, ẹ ní gbọ́ nǹkan tó ń jẹ́ Fúlàní mọ́ wọn lẹ̀ Yorùbá. Ṣé kò rí bẹ́ẹ̀ báyìí? Kó má dàbí pé bóyá ọ̀rọ̀ ẹnu mi dùn. Ẹ kẹ́kẹ́ play kinní fún wa kí gbogbo àjọ gbọ́. Now, ẹ ká kẹ́jí kí gbogbo àjọ gbọ́rọ̀ yìí.
Now, from an investigative journalist, we have report. He said, "We have been informed that due to Sunday Igboho's security outfit and his recent actions in the southwest, Miyetti Allah Kautal Hore has secretly asked her members to move their cattle and grazing activities Away from the southwest.
Ẹ̀ ń gbọ́.
They have been asked to move to southeast and south-south for grazing. People of southeast and south-south, don't be surprised when you start seeing influx of cattle in your villages and bushes as never before. I repeat, due to Sunday Igboho's security outfit, Iru Ekun, and his recent actions in the southwest, Miyetti Allah Kautal Hore, we have two Miyetti Allah, the Cattle Breeders Association, MACBAN, and Miyetti Allah Kautal Hore has secretly asked her members to move their Cattle and grazing activities Away from the southwest.
Kò sí rọ́bẹ̀. Eré lẹ pè.
We told you that the language these people understand is wèrè la fi ń wó wèrè, wèrè la fi ń wó wèrè. Ask somebody to interpret for you. Now madness is cure madness. That is the language you understand. Because of Sunday Igboho's actions in the southwest, so Miyetti Allah has asked her members to move their cattle and grazing activities away from the southwest.
Very fast.
They have been asked to move to southeast and south-south for grazing. It is the rainy season now. So they are moving, they are migrating. One of the reasons why they are giving that these herdsmen are moving towards south is because of pasture. We have a lot of pasture here, grass here, the rainy season. So they are leaving southwest to enter southeast and south-south. So people of southeast and south-south, don't be surprised when you start seeing influx of cattle in your villages and bushes as never before. Now, let's start with the southeast. Yes. If any Fulani come into the south, any Fulani terrorists come into the southeast, that Fulani terrorist will be given justice. We will not say more than that. If a Fulani terrorist coming to terrorize communities in the southeast, because I don't see any reason why you just come to people's community, you start killing and kidnapping. You are a terrorist. So for the southeast angle, you see, if you watch very closely, the what is going on in the southeast, communities are having their vigilante in collaboration with the police.
It's true.
There's an intelligence. Communities are having their vigilantes, springing up, entering the bush. So if you're a Fulani herdsman or you know them, just know that in southern Nigeria, there's no room for terrorism. Carry your terrorism and go to the north. Carry your terrorism and go to the north. Why are they leaving the southwest? Number one, let's look at political angle. I told you that political power is very important. The person who is having the political office in Nigeria is very important. If it were Buhari, this case, you know, say Sunday Igboho, he tried in the community when Buhari was president.
Ìgangan.
He tried what he did. They laid siege against Sunday Igboho. They laid an onslaught against him. Northern Elders Forum, they were very active.
Then.
Arewa Consultative Forum, they were very active. The politicians, Fulani politicians were very active then. They were warning Sunday Igboho, threatening him. Why? What is the offense of Sunday Igboho? Sunday Igboho is telling your blood-sucking people not to kill his own people. Why will you come to a community? All of a sudden, they embrace you.
Sẹ́yìn náà
You now turn, you want to look at
Ọ̀pọ̀ òkà gbọ̀n, afẹ́fẹ́ ló ń gbé lọ. Ẹ bá wa share fídíò yìí, ẹ jẹ́ kó débi tí gbogbo ọmọ Yorùbá wà káàkiri àgbáláyé. Ẹ̀yin tẹ́ bá dẹ̀ súnmọ́ Gani Adams, Mrs Gani Adams, ẹ̀yin tẹ́ bá súnmọ́ wọn, ẹ bá wa send ẹ̀ fún wọn, kí wọ́n tún gbọ́ àṣeyọrí ilé tún kàkàmà eléyìí pọ̀. Ṣe ti wá rí i pé àjànàkú kọjá mo rí nǹkan fìrí, tá a bá rí nǹkan dáa rí Ìgbòho kì í ṣẹgbẹ́ bàbá bàbá, kò í ṣẹgbẹ́ bàbá gbogbo yín. Ṣẹ́yìn náà rí ọ̀n sọ pé Nigeria Police kìíní kan o, wọ́n ní because of Sunday Igboho security outfit, Ìrù Ẹkùn, Kò ṣeé fi lájá lọ́wọ́. Ṣẹ́yìn náà ti rí báyìí? Ṣe rí pé iná ti ń jó lórí kókó? Ó yẹ kẹ́ mọ̀ pé káwọn àgbààgbà Fúlàní kí wọ́n tó lè pera wọn jọ, tó ṣe irú ìpàdé, tó sọ irú ọ̀rọ̀ báyìí jáde, mo fẹ́ kẹ́ mọ̀ wípé nǹkan ti kí sẹ́sẹ̀ ràgó. Yes, nǹkan ti kí sẹ́sẹ̀ ràgó. Yes, òun làwa ṣe ń bínú tá à ń para fún gómìnà Ọ̀yọ́ State nígbà yẹn pé ẹ̀yin lẹ fọ̀rọ̀ yìí falẹ̀. Àwọn ọmọ tó kó yẹn, tó bá jẹ́ pé lẹ́sẹ̀kẹsẹ̀ tí Ìgbòho sọ̀rọ̀ ni wọ́n ti allow Ìgbòho ni, mo fi Ọlọ́run àlàyé búra fún yín, tó bá pẹ́ ju ìjọ́ kejì, wọ́n á ká àwọn yẹn dé. Ilẹ̀ Yorùbá la wà, ewé ń jẹ́, egbò ń jẹ́, wọ́n máa ti kó wọn dé.